Gba ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gba ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín.
Òní ní ọjọ́rú, ọjọ́ kẹta oṣù kẹrin ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni gẹ́gẹ́ bí ọjọ́ Pẹ́ńtíkọ́stì apá kẹta. Àkọ́sórí wa lárí nínú ìwé Éfésù orí 5 ẹsẹ̀ 21. Ẹ máa tẹríba fún ara yín ní ìbẹ̀rù Ọlọ́run. Éfésù orí 5 ẹsẹ̀ 21. Ẹ̀kọ́ kíkà wa jẹ́ ìwé Éfésù orí 5 ẹsẹ̀ 21 yìí kan náà. Ẹ máa tẹríba fún ara yín ní ìbẹ̀rù Ọlọ́run. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Fún bí ọjọ́ 2 sẹ́yìn, mo ti ń jíròrò lórí pàtàkì àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ọjọ́ Pẹ́ńtíkọ́stì. Ní ọjọ́ náà, gbogbo ẹni tó wà nínú yàrá òkè náà gba ìfọwọ́kàn láti ọ̀dọ̀ Ọlọ́run. Ọkàn wọn yí padà sí Ọlọ́run, gbogbo wọn sì kún fún Ẹ̀mí Mímọ́. Tí a bá fẹ́ ìsọjí ní tòótọ́ nínú ìran wa, a kò lè máa wo àwọn onígbàgbọ́ tó jẹ́ aláìlágbára kí wọ́n wà ní ipò aláìlágbára wọn síbẹ̀. A gbọ́dọ̀ kún ara wa débi pé ẹni tó jẹ́ aláìlágbára jùlọ láàrin wa yóò máa ṣe iṣẹ́ ìyanu bí a ti rí nínú ìwé Òwe orí 27 ẹsẹ̀ 17. Tí a bá ní ìṣọ̀kan nítòótọ́, a kò ní gbójú kúrò nígbà tí a bá rí arákùnrin tó ń tòògbé nígbà tí ó yẹ kí a máa gbàdúrà. A ó di ọwọ́ rẹ̀ mú láti rú sókè láti gbàdúrà. A kò ní rí arábìnrin tó múra ní ọ̀nà tí kò dára tó sì ń fi àmì ìpadàsẹ́yìn hàn kí a sì má ran ìgbàgbọ́ rẹ̀ lọ́wọ́. Tí iná ẹnìkan bá jọ pé ẹni pé ó ti ń kú, gbàdúrà fún irú ẹni náà dípò kí o fi ṣe àpẹẹrẹ búburú fún àwọn yòókù kí ìwọ kí ó bá lè dàbí olódodo. Gbogbo ènìyàn tó wà nínú ìyàrá òkè ní ọjọ́ náà gangan gba ìfọwọ́kàn láti ọ̀dọ̀ Ọlọ́run nítorí wọ́n yọ̀ǹda fún un àti fún ara wọn. Kò sí ẹni tó dàbí atóbi jù. Ní ọdún 1970, mo mọ ọkùnrin kan tí à ń pè ní Brọ́dá Sàámú. Kì í ṣe ọmọ ìjọ Ìràpadà, ṣùgbọ́n ó gbajúmọ̀ púpọ̀ nítorí ó ní ìfàmìóróróyàn tó pọ̀ láti ọ̀dọ̀ Ọlọ́run. Kò lè sọ Gẹ̀ẹ́sì, ṣùgbọ́n ó ní ìfàmìóróróyàn púpọ̀, wọ́n sì máa ń wá a kiri. Ní ọjọ́ kan, wọ́n pè é kí ó wá wàásù ní ilé ẹ̀kọ́ kan. Nígbà tí ó dìde láti sọ pé òun kò lè sọ Gẹ̀ẹ́sì àti wípé òun yóò nílò ògbufọ̀, ní èdè Gẹ̀ẹ́sì gidi ní èdè Gẹ̀ẹ́sì gidi sì ti bẹ̀rẹ̀ sí jáde lẹ́nu rẹ̀. Kò mọ ohun tó ń sọ, ṣùgbọ́n ìwàásù náà ń jáde. Lẹ́yìn bíi wákàtí kan, àwọn ènìyàn bẹ̀rẹ̀ sí ní súré lọ sí iwájú, wọ́n ń sunkún, wọ́n sì ń ké fún ìgbàlà. Ní kété tí ó kúrò ní ilé ẹ̀kọ́ náà, kò lè sọ èdè Gẹ̀ẹ́sì mọ́. Àwọn ẹ̀rí ènìyàn mẹ́ta wà tí Ọlọ́run jí dìde nípasẹ̀ rẹ̀. Nígbàkúùgbà tí ó bá gbàdúrà fún àwọn aláìsàn, yóò máa ṣe àpèjúwe bí àwọn àìsàn náà ṣe ń jáde kúrò ní ara wọn títí ara wọn yóò fi yá pátápátá. Ṣùgbọ́n ìgbéraga wọ inú ọkàn rẹ̀ lẹ́yìn ìgbà díẹ̀. Nígbàkigbà tí wọ́n bá pè é fún ẹ̀kọ́ Bíbélì, yóò wí pé, "Ta ni ó ń wàásù? Òkú mélòó ló ti jí dìde?" Ó jẹ́ ohun ìbànújẹ́ pé ó padà parí sí ilé ìwòsàn fún àrùn ọpọlọ. Olùfẹ́, tí a bá fẹ́ kí agbára Ọlọ́run sinmi ní àárín wa. A gbọ́dọ̀ kórìíra ìgbéraga kí a sì ní ìtẹríba fún ara wa bí ìbẹ̀rù Ọlọ́run. Bí ìwé Éfésù orí 5 ẹsẹ̀ 21 tí a kà yìí ṣe sọ, ẹ máa tẹríba fún ara yín ní ìbẹ̀rù Ọlọ́run. A gbọ́dọ̀ máa ṣe ìtọ́jú àwọn tí kò ní agbára láàárín wa kí a sì fà wọ́n sókè. Kókó ìṣe lórí ẹ̀kọ́ yìí: kọ ojú oró sí ìgbéraga kí o sì gbé onígbàgbọ́ bíi tìrẹ sókè. Bíbélì ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì ní ọdún kan, ka ìwé Sámúẹ́lì kejì orí 8 sí orí 11. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé wa bí a ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin Mo fẹ́ kí n dàbí Jésù.
Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful.